Jẹ́ activate ẹ̀ straight away. Báwo mo ṣe máa ṣe o?
Fire Force.
Báwo mo ṣe?
Ó ní bọ̀bọ̀ kan, what's his name? Ẹ jẹ́ n wo orúkọ ẹ̀ náà. Kí ló kọ bọ̀bọ̀ yìí o? Ó máa wá sí platform mi tẹ́lẹ̀. Kí lórúkọ ẹ̀ o? Mo ń bọ̀ nù.
Mo ń bọ̀. Ẹ jọ̀ọ́, ta ló mọ̀ ń pa Audiomack?
Náà ń gbọ́ orin bàbá Mohbad mo kọ́kọ́ rí ń bẹ̀ ṣá.
Ẹ jọ̀ọ́, ní ta ló mọ̀ nípa Audiomack o? Ẹ signify nìkan.
Làgàtà ló máa mọ̀ náà.
Bọ́lá tèmi mọ́ kọ́ rí yín.
Àbí Fábónì? Èwo ló rí ń bẹ̀, Damlog?
Mo rí bàbá Mohbad ń bẹ̀.
Tí Joseph Alọ́ba aka bàbá Mohbad mo rí o.
Òun èmi náà rí.
Ṣóun náà ni?
Níbo lẹ ti rí yìí?
Ok.
Òun lè mí leléyìí. Ẹ jọ, ẹ̀yin 200 tẹ wà bí, ẹ follow ẹ̀ láti ọ̀la lọ, orin máa máa wọ ọbẹ̀ lọ. Mi ìmọ̀ pé àwọn èèyàn follow mi ṣá. Làgàtà, ẹ rí iye follower, ẹ rí iye follower mi. Àwọn tó ní mò ń forin bàbá Mohbad gbowó, Audiomack mi leléyìí o. Èèlò lẹ rí ń bẹ̀?
A ti follow ẹ̀, ẹ ti jẹ follow báyẹn, bọ̀dá láti.
Tó ẹ ti follow ẹ bẹ́ẹ̀, ẹ sọ pọ́ lọ́hùn.
Ọlọ́run ṣe bóun ni.
Ẹ̀ẹ́ ọ̀dà, èmi ni màá fi ń lọ́kọ̀. Tó bá ti jẹ́ pé ẹ follow, èmi ni màá fi ń lọ́kọ̀.
Bọ̀dá láti lásán.
Àgbékẹ́ àbí Àgbékẹ́ ò fẹ́ lọ́kọ̀ mọ́?
Wàhálà. Ó bí tí ìlọkọ̀ lọ́dún, ó di next year, ó di next year.
Ẹ Tẹ bá ti darúgbó tán àbí?
Ẹ kò sí ní tó fi ń ṣèyàn, á dẹ̀ máa fi nǹkan bọ̀ ó ṣe wá lágbára tó yẹn.
Àpótí.
Ẹ bẹ̀rẹ̀, ẹni tó fẹ́ fẹ́ yín ò ní kò lè ó fẹ́ bẹ̀rẹ̀
Faboni, thank you. Bọ́dà láti Faboni sọ pé òun ti follow yín. Thank you
Mo ti follow Damlog náà ti follow.
Ṣé Fábọ́nì ti follow mi? Faboni, I will call you. You will teach me. You will teach me something. I want to ask you something. Hope you know about.
Èyí màá ṣe ti follow.
Yeah.
Ẹ bá wa fi sórí ẹ orí TikTok, link yẹn fi sórí TikTok yín ká lọ tẹ̀, so á lè gbé wa lọ àwọn tá àmọ́ download báyìí.
All right.
Àlùkò yẹn nìkan ni mo follow, àlùkò yẹn nìkan ni mo ṣe kinní sórí ẹ̀.
Ọmọ
All right.
Mo ẹ̀ṣẹ̀ download ọmọ, mo ẹ̀ṣẹ̀ download Audio Mark ni.
Èyí màá kí lẹ sọ ṣe ti follow ọ̀gá
Leo.
Mo ẹ̀ṣẹ̀ download Audio Mark ni, mo fẹ́ create account.
Leo.
Ó ní kí n create account, so mo ń try to create account.
Pé ti ṣàparí.
Ẹ rí i pé mo ní follower lórí Audiomack. Mi ò mọ̀ pé wọ́n follow mi ṣá o. Ó yẹ bá mi follow Audiomack yìí, ẹ follow, ẹ follow, ẹ follow for follow, follow for follow, follow.
Bọ́dà láti ẹ ní manager tó máa manage account yẹn.
Ẹ ó yá, bá mi wá kan, ṣé ò lè ṣe?
Èmi ò ṣe o.
Manager wanted tó máa bá mi. Ẹ wo, mo ní monetization lórí Facebook náà, mi ò ń rọ̀nù ẹ̀. Mo tẹ̀ ti gbé yẹn, mo ti fẹ́ gbé yẹn fẹ́ lòmíì tó máa máa rọ̀nù ẹ̀ lórí Facebook. Mo ní monetization lórí YouTube, mi ò ń rọ̀nù ẹ̀, mi ò ń rọ̀nù ẹ̀. Orí Facebook nìkan mo sì ní monetization for now.
If you are here and you can manage olórí ẹbí, what? Kí lè yẹ lè nu?
Ta ló mọ̀ nípa monetization TikTok náà? Mo fẹ́ set up everything. Ta ló mọ̀ nípa set up TikTok? If you know about TikTok.
Mo mọ TikTok.
Ṣé o mọ ti TikTok? O mọ bọ́yẹ upload tán máa máa polówó nù ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ni.
Ó mọ̀?
Bẹ́ẹ̀ni.
Sọpọ́lọ́run tó mọ̀ ní gbọ́dọ̀ bí ẹ kó máa ká lòlò. Tí bá ti ṣe tán, máa pè é. Ó mi ò mọ̀ pé mi ní wúlé. Tó bá ti sọ pé o mọ̀, mi nídìí kí n wáyàn mọ́ online. Mo fẹ́ wáyàn tó máa bá mi set ẹ̀ up tẹ́lẹ̀ ni, tó máa bá mi activate ẹ̀. Làtífá ló dẹ̀ fi hàn mí. Ìmọ̀ bí Làtífá ṣe débẹ̀ mọ́. Ọmọ mi ló fi hàn mí, kò dẹ̀ sí ló ti wà Nàìjíríà.
Just monetize, mo mọ̀, mi mọ gbẹ̀mí ọ̀.
Ó yá, máa kọ́ mi kí n máa wò.
Àwọn asọ́lẹ́yìn ìsìn lára tí kò ń ṣe real life.
Wo ni lẹ́yìn ìsìn? Ẹjọ́, ta ló mọ̀ nípa monetization TikTok, béèyàn ṣe lè máa upload tó máa máa polówó nú ẹ̀, tó ń polówó? Àwọn tí ò tiẹ̀ ní follower tẹ́wọ̀n mi gan, wọ́n ń polówó nu kíní wọn. Àwọn tí ò ní followers ṣe, I have more than 60,000 followers.
Kí n wá lè benefit TikTok, kó jẹ́ kí n máa. Wọ́n tún ní kinní kan wà téèyàn bá fẹ́ go live, wọ́n máa máa sanwó ẹ̀ tó bá fẹ́ go live. Ads, yes, ads. The princess, ad yẹn ni mò ń sọ. Báwo ló ṣe máa débẹ̀ lórí TikTok? Ẹni bá lè kọ́ mi. Deborah, how are you? Deborah.
Bọ́dà láti ẹyẹ kí kọ́fì kan yóò lòun monetize TikTok page òun.
Ẹ káàsán sir.
Ta ni? Kọ́jú wo?
Kọ́fì.
Kọfí pọ̀, kọfí ni.
Olórí ẹ láti snẹ́.
Ó mọ̀ pé ó mọ̀ pé kọfí ti fi bú mi dáadáa, ó ti fi bú mi, ó ti sùn, ó dé mi ò mọ̀ ń pa ẹ̀.
Láti snẹ́
Ó dẹ̀ wá kọ́lí náà.
Mo search for olórí ẹbí music production TV lórí Audiomack, kò come up now.
Ṣèbóun la dẹ̀ gbé sórí kinní, bẹ́ẹ̀ ṣe máa type ẹ̀ láti gbé sórí kinní.
Yeah, mo type ẹ bẹ́ẹ̀.
Àwọn èèyàn ti follow mi.
Olórí ẹbí music production, music is capital.
Àwọn èèyàn ti follow mi. Ẹ jẹ́ follow.
Ṣèyí máa app wo nìyẹn?
Ẹ jọ ìwọ tó
YouTube or Audiomack?
Mo download Audiomack.
Ìwọ tó bá follow mi, wàá gba gift o.
Audiomack ni mo ṣe. Audiomack ni mo
Ǹjẹ́ sáré lọ follow wọ́n ní gift wà nílẹ̀, àtẹnu wà ń bí.
Olórí ẹbí music production TV.
Kọ́ follow o.
Àtẹnu wà ń bí báyìí, owó epo wà ń bí báyìí.
Mọ̀.
Ẹ́.
Yẹ kíá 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 kíá, jẹ́ àlọ́, jẹ́ àlọ́, jẹ́ àlọ́.
Súbìtò, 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 súbìtò.
Ẹrù, jẹ́ àlọ́, jẹ́ àlọ́, jẹ́ àlọ́.
Andy àmọ́ súbìtò.
Ìyá ọkọ mi, pretty princess ní sẹ́ẹ̀, àwọn àná rẹ̀.
Ẹ Ṣèyí man. Ẹ jẹ́ ń play kinní Ṣèyí man dà.
Andy àmọ́.
Mo wà ń bì, mo wà ń bì.
Kinní Davido.
Yes sir.
Kò sí case lórí ọ̀rọ̀ kinní Davido yẹn mọ́. Ẹni kíni dì?
Kí ni ìdí sir?
Nítorí àǹtí Kẹ́mi òpònú làǹtí Kẹ́mi, àǹtí Kẹ́mi ti ya wèrè, ogún wèrè làǹtí Kẹ́mi ń lò. So àǹtí Kẹ́mi ló lọ da bàbá oníbàbà láàmú tí bàbá yẹn fi bẹ́ bọ́ta. Àǹtí Kẹ́mi ni wọ́n respond sí. Àǹtí Kẹ́mi tó dẹ̀ ń respond sí, ó ti change ohùn. Ẹ lọ wo new latest video tó ṣẹ̀ ṣe, ó ti ń bẹ̀bẹ̀ padà, ó ti ń bẹ bàbá Davido according to bí n ṣe gbọ́. Kò tí ì yé yín.
Mo ń gbọ́, mo ń gbọ́ yín.
So gbogbo ọ̀rọ̀ tó kó jẹ, gbogbo bóyá drag wọn yẹn, attention ló need, attention Davido ló ń wá. Ó ti yé yín sí gbogbo bóyá ń drag wọn yẹn, Ọlọ́run ló mọ̀ nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ family wọn. So ó ti change ohun, ó ti kó gbogbo ọ̀rọ̀ tó sọ jẹ, ó ti ń kó jẹ kẹ́lẹ̀ mọ̀ pàǹtí yẹn ò gbádùn. Àbí kí lẹ fi?
Ṣé ní nǹkan tèmi kàn tẹ, nǹkan tèmi fẹ́ sọ lórí case ẹ̀, the only thing tí mo kàn fẹ́ put out ni pé and the message is for àwọn ọmọ Gen Z náà ni. I'm sorry o, I love Gen Z. You guys are awesome generation. You are, I mean, you guys are very proactive. You have a lot of awareness. You are trying to take everything to the next level. But the thing is that your zealousness and lack of patience and not researching or finding out things before you react is a little bit of a problem. And what mo fẹ́ sọ ni fún wọn náà ni, especially àwọn ọmọbìnrin. You see, this issue of nǹkan tí mo with what I think happened is that Davido fi ọmọ yẹn pa bí ó fi pa ṣáyó because Davido sọ pé òun ò mọ̀ rí, òun ò rí rí bí àgbà tó tiẹ̀ mí ìtẹ̀ tó ń ṣe whatever tó ń ṣe gan, ó kọ̀ fi ó ti mọ tí you after show tó ń kọ̀ gbọ́n wọn kan wá fún.
Àwọn Davido lè rántí girlfriend tó bá sùn mọ́ àwọn yẹn. Ẹ mọ̀ pé ibi tó bá lọ ṣó kan, tó bá lọ ibi tó bá dé, wọ́n ń dógò ń bẹ̀ ni.
So now the thing is that the moral things mo fẹ́ mú jáde bẹ́ẹ̀ fáwọn ọmọ kékèké ni pé, you see, tó bá jẹ́ pé it is very, I mean, it's just a lot of things tó ń ṣẹlẹ̀ these days terrible. How when you start sleeping with two men at the same time, I mean, when you, I mean, because for you to say, oh, bóyá Davido ló bóyá bá Davido ṣe lé ní yes.
Ṣèyí mà. Ṣéyí mà.
Yes sir.
Ṣé èèyàn méjì lọmọ yẹn bá sùn ni?
Ah, because Davido kọ́ ló nọmọ now. Wọ́n ní tẹ́ bá gbọ́ listen sí kínní, of course Davido kọ́ ló nọmọ. Wọ́n ti ṣe like three DNAs, different places, but there's another person. I mean, because tí tó bá jẹ́ pé Davido nìkan ló bá ṣe nǹkan at that time, bíi ṣebí Davido fẹ́ niece, what's his name, what's this man, this man tó ní ovation yìí, Délé Momodu. But wọn deny ọmọ ẹ̀ now. Kò deny ọmọ yẹn for one day now. Do you understand?
Ọmọdélé Mọ̀mọ́dù, ọmọdélé Mọ̀mọ́dù.
No, Niece Momodu, niece Délé Momodu. What's her name again? Tobi ọmọ ẹ̀.
Sophia. Sophia.
Sophia. Kò deny ọmọ Sophia rí for one day now. The reason ni pé because ó mọ̀ pé kò wà.
Ok ṣé Davido, ṣé niece Mọ̀mọ́dù bímọ fún Davido ni?
Yes.
Ẹ nà.
Yes. Ó fẹ́ lè da relationship wọn àti it's just that Yeah, ó fẹ́ lè ní ẹ fẹ́ lè da relationship Dele Momodu àti governor ìrú kí lórúkọ, but because they are very close, wọ́n understand ara wọn, they were able to sort it out because the girl wanted to marry Davido, but Davido for some reason kò fẹ́ fẹ́ ọmọ yẹn, but kò deny yẹn because ó mọ̀ pé ọmọ yẹn wà promiscuous.
Ó ní Sophia.
You understand? Because normally, sorry about that, normally kò bá deny ẹ̀ náà, kò fẹ́ náà, but kò wọ́n deny. If bàbá yẹn sọ pé àwọn ò deny ọmọ yẹn rí for one day, àwọn ṣe DNA because wọ́n fẹ́ lọ gba American passport fún girl yẹn làwọn ṣe ṣe DNA fún Màdé ẹ̀ Ìmàdé náà ṣe DNA fún. They never had any reason, any doubt. But when you sleep with one man and that same period you are dating and sleeping with another, I mean, there will be problem. You will not even know which and to shoot to go and to score no one at that time. That's what I think happened to this girl. And because bàbá ẹ̀ bá wo Daddy Freeze, bàbá ọmọ yẹn is a responsible and prominent man. He was a lecturer in UI. So táwọn èèyàn mọ̀ tán respect. You understand? And that's why people are not really dragging the girl like that. But I mean, if she didn't sleep with another person at that period, tó wáyé pé Davido nìkan ni, there won't have been any issue. I mean, disgrace tí màmá ẹ̀ ò lè face nísìn. Wọ́n ṣàfẹ́ nǹkan tó mọ̀ mẹ́tọ́ fẹ́ lọ gbọ́mọ fún. At the end of the day, nǹkan tó ń ṣẹlẹ̀, wọ́n fẹ́ ṣe àfẹ́ tì mọ́ Davido lọ́rùn pé Davido has to accept the child by force. Ibo náà ti ń ṣe irú ẹ̀ now? Who does that? Who is going to accept a bastard child? So that's just for me. That's just the no. Davido never deny Imade. He had problem. I heard I see the princess saying he first denied Imade. No. He never denied Imade. He had problem with Sophia. Kò fẹ́ fẹ́ Sophia. Sophia náà fẹ́ fẹ́ Davido at all costs. Even Dele Momodu got involved at the initial stage, but he had to back off when they saw that Davido really loved that Chioma so much. Kò fẹ́ fẹ́ lómi. So I see people saying he did, he did. I don't know. Did he actually deny Imade? No. Even the father confirmed that they never had any doubt about Imade from day one. Look at that video now, the latest video that Davido's dad did. He said they never deny Imade at any point. Yes, ó sọ ń bẹ̀ náà. Táwọn ò ní pé òun fẹ́ sọ fún wọn pé this DNA táwọn ṣe fún Imade was because of the US passport. That there was no doubt about Imade at any time. He's there in that video now. So I don't know why people are saying he denied the Imade. It was just the hard issue because Sophia really, really wanted to marry Davido, and Davido, for some reason, did not want to, never wanted to marry her. He almost break the two family between the relationship between the Dele Momodu and kí lorúkọ governor here again, Adeleke, what was his name? Demola, because they are very close. He almost broke the relationship, but because they just find a common ground as friend, they were able to push that. I know that, and that's why they were able to handle that thing properly. They were able to separate it from their relationship. So if you listen, if you no, the princess, if you listen to Davido, he never I don't think he ever ever denied Imade. He had issue with Imade's mother, as in, and the issue was, "Mo fẹ́ fẹ́, you have to marry me, you have to," and he said no. He doesn't want to marry you. He never denied Imade. And if you listen to this Davido's dad, he mentioned it twice. He said, "Let me tell you guys, this DNA was done not because we ever doubted Imade as our child, daughter, but because we needed to get her U.S. passport, citizenship. That one is a requirement.
And they had to do it. The princess, she kept saying he did, Joe, he did, Joe. When we listen to this, yes.
Ṣé ìwá believe pé, ṣé ìwá believe pé gbogbo nǹkan tó wá sọ níta, pé ẹ̀yin wá believe pé òótọ́ ni gbogbo nǹkan táwọn wá sọ yẹn lẹ́yìn wá ń gùn lé lórí pé bóyá?
Ah, but But I, but I follow. No. Say, Debbie, let's see. People, you have to see.
Mo ń dá yín lóhùn, sir.
Ẹ jẹ́ ká Let's be factual a little bit.
Sir.
Ẹ ká tẹ́ bá bí bá ṣe mọ olórí ẹbí ìsìn, there are some
Bẹ́ẹ̀ mi ò follow case yẹn, kò sí èyí tó kàn mí pẹ̀lú family onífà mi ò follow pé but èmi kàn sọ ni pé kì í ṣe gbogbo nǹkan táwọn olówó yẹn bá sọ níta ló máa rí.
attributes. So what I'm saying is that No, máa yẹn máa yẹn No, máa yẹn Máa yẹn ní integrity.
Gbogbo nǹkan táwọn celebrity yẹn bá sọ níta kò ń ṣe gbogbo ẹ̀ lórí.
Tẹ́ bá wo máa yẹn doesn't get involved in media and all this kind of shenanigans. Go and check him out now. He is not that kind of person that will, number one. Then secondly, even all of us, those of us that followed, we followed it that time now. Even Dele Momodu tried to, Dele Momodu wanted them to marry because of the family relationship so that it can be much stronger. But when he now saw that this guy is not interested, he had to back off. He almost caused a big problem between Dele Momodu and what's his name and Davido. But because he had a very good relationship with the uncle, and they were able to manage it and just separate that from their relationship. So he never denied Madi. And this, if Gladys played this video, you will see that man, the man, I mean, you need antecedent now. We all have our antecedents. Tẹ́ bá dárúkọ èèyàn kan nínú Justice for Mohbad, ní sẹ́mu antecedent ẹ̀ náà, tó máa sọ pé kò ṣe máa kọ́ báyìí, ẹ̀ bá dọ́, ó lè ṣe. Tó máa sọ pé somebody did this. Wọ́n á ní, No, let's check. No, ẹni yóò lè ṣe." Antecedents now. People have that. Davido's father has a very good antecedent. He doesn't get involved in media. He doesn't get involved in things anyhow. He's not out there. If not for Davido that brought him to the limelight that he's rich, a lot of people don't even know him that he's rich, even though they know their family. They don't know that he's that rich. That is very, very rich. It is very, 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 very sinkily rich. But you will not know. So I mean, I'm talking based number one on his antecedents. It might be no money code. I've been based on his antecedents, then based on the what happened that time that I'm aware of, and I see that a lot of people I also say he never denied, never denied. He never denied the Imade. He had issue with Imade's mother. Those are two different things. That's what I'm son. What I just want to put out there is that ladies of these days, this Gen Z thing, you guys should. I mean, you guys have to be a little bit conscious of how you jump from bed to bed. I mean, when things happen, you won't be able to say who. You can't pinpoint. But when you know you are sleeping with just one man, I mean, there's no the man cannot even deny in the first place. Maybe Davido just had this lady as one night show. Bó tiẹ̀ rántí pé òun tiẹ̀ bá sùn. Ó kàn fi pa ṣáyó ni. Kò ó lóun ò mọ̀. That's what he told the father. And meanwhile, they must have actually met before. Check pé they had actually had something together, which is true. But he can't even remember.
Ṣé Davido máa sọ pé òun mọ̀ ni?
No, tó bá, I mean, ṣe bí wọ́n ṣe DNA.
Ṣé Davido sọ pé òun mọ̀ ni?
No, ó lóun ò mọ̀ now. Ó lóun ò mọ̀ because kò tiẹ̀ rántí. Wọ́n lè ti ní nǹkan kan lóòótọ́, but I mean, ó lè jẹ́ kó fi, I mean, tó ṣe ṣó tán, wọ́n ti yó, wọ́n gbọ́mọ kan wá fún. I mean, those kind of things. You are from a very reputable family and you are putting, and that's why the mother is so ashamed that she just wanted to put this child on the Adeleke's family. It's shame. She's trying to cover her shame. It's unfortunate. That's just the moral lesson that I want to say about this whole thing. It's all resolved when the man came and put up. The man had a lot of evidences now. The man was so nice. Everything that that man did because of the Anu's mother's younger Anu's aunt. Let me say, Anu's aunt. He did it out of a good heart, without Davido's consent. And a lot of parents do that out of their own conscience. Even tí parent bá mọ̀ pé ọmọ àwọn ló ní ọmọ táwọn wà fẹ́ gbà, good parents will go and take that child and say, "No, you cannot do this." And that is what that man did as a good man, out of his own good heart. Look at all the things he's trying to do for them, and this girl is so blind and so stupid that you can't look beyond And she can't look beyond her nose and educate herself, educate herself. They gave you scholarship to go to university. You went there for 2 years and you pulled out because you want to push your child to be an Adeleke. And she can never be an Adeleke. In fact, you got the man so angry, the man had to pull all the support that she was giving your sister to take care of your child. The man had to do it again because the man had a good heart. I mean, sometimes people need to look at the good side of things and not fight dirty. They are trying to fight dirty. She would have achieved two good things. Get herself educated. Probably the man will help her to get a job after school. The man said she was doing very well in school. And that way you would have been able to support your own child by yourself without the Adeleke. But she's not looking at that. She's looking for social media validation. She's looking for people's validation. But she stop expecting validation from people about our personal life, about our future, about things that has to do with us. And that's what is happening these days. People want validation from the public. They want validation from social media. That's my advice to this girl. If she knows what she's doing, she go back to that school and complete her education so that she can take care of her child and be independent. And you have this at the platter of gold. You are throwing it out for who? For the public? For validation? That's stupid. That's just my own take. Thank you.
Thank you. Ẹ jẹ́ wá play kínní yẹn kẹ́ ẹ gbọ́ ná. Kínní bàbá Ẹ̀mọ́délékè. You good.
This is the document. I received this in the mail. David Adeleke, that you all know as Davido, is the baby of my family, is the last born. And this is my ever first time of addressing the press. This might be a good time for me, as head of my family, to say our own side of this story. Like I said, I have 14 grandchildren. So what will one more do? Is it that I will not be able to afford to do things for her or bring her into my family? If you say you are my granddaughter, and the sign has proven that you are my granddaughter, I will gladly accept her. So let me tell you the story of how I got to know about Anu. I received him. This is the document. I received this in the mail. Through DHL to my office. This is the DHL sent to me by Mandele A. Aiku and Co. from Ibadan in 2014 by DHL. And in the package, there are pictures of a little girl and pictures of David. I mean, they put David picture with the little girl. This was maybe they took, I don't know where they cropped David's picture and put it. And this, the mother of the girl. So I received this in the mail, 2014. And in that mail also, curiously, there was the birth certificate of the child. And what caught my attention was that in the record of the birth certificate, they said full name of father, Adeleke David. Full name of mother, Adeleke Ayotomide. How can she be Adeleke? So that caught my attention.
How can she be Adeleke?
And then also in that
Láì ṣe marriage.
It's true now.
DHL package,
It's true now. That is not ẹni tí ò fẹ́ ẹ fẹ́ yàn. You are not legally married.
Ẹ láì ṣe marriage.
You are calling yourself an Adeleke.
Torí pé o ti bímọ fún mi yẹn wá mí pé kó lo àtàndá.
I mean, it's crazy.
Ah, hey, can you imagine?
Was this letter from the grandmother,
Wọ́n ní láti Ṣẹ̀rí, wọ́n ní láti educate ẹlòmíín Nàìjíríà, wọn ò mọ̀ túmọ̀ marriage nítorí pé ó bímọ fún wọn ní Nàìjíríà yẹn, wọ́n á dẹ̀ sọ́dílì òun ní Wùnmí náà ṣe o pẹ̀lú dẹ̀ pẹ̀lú Mohbad, nítorí pé ó ti bímọ fún un, ó dẹ̀ láì ṣe marriage, láì ṣe anything, wọ́n dẹ̀ máa lo surname yẹn ní pé kórúkọ yẹn lè rhyme pẹ̀lú ọmọ wọn, kán lè rò pé àwọn wà lé ọkọ.
grandmother of
The same thing.
Desperation ni. Desperation ni, olórí ẹbí. Desperation. They are desperate. They are desperados.
Desperation lolórí ẹbí, they are desperate.
Desperados ni wọn. They are desperados.
Desperados in Nigeria. They are desperados in Nigeria.
Báwo ló ṣe ní o ò má rí pẹ̀lú yìí, ó dẹ̀ lọ lo surname ẹ̀?
Good afternoon, good afternoon, sir.
Because they don't have cost, they don't have cost in Nigeria.
Good afternoon, ma'am.
No cost.
Orúkọ yẹn jáwó náà, kí lẹ expect? Orúkọ yẹn jáwó. Ó milẹ̀ gan, kí lẹ expect?
They want to They want to belong to Mrs. Mohbad.
Orúkọ tó jáwó làwọn orúkọ tẹ̀ ń sọ yẹn. So àwọn ladies máa fẹ́ like láti ẹ mọ̀ àwọn tí wọ́n fẹ́ ṣiṣẹ́ tó yẹ wípé they just got to belong. They want to belong.
They want to belong. They want to belong. They want to belong to a rich man in Nigeria.
Yes, they want to belong.
Olórí ẹbí, ẹ upload kí ẹlẹ́ẹ̀kan náà kẹ́ tó gbàgbé.
Orúkọ yẹn dẹ̀ jáwó gan.
Ẹ́?
Mo ti wo bẹ́ẹ̀, kò sí bẹ́ẹ̀. Ẹ upload orin ẹlẹ́ẹ̀kan náà kẹ́ tó gbàgbé.
Orin wo?
Orin tá a fẹ́ upload sí ti kíní
Even though, even though, even though, even though, sir, it's not even though, even if it's not even though only Nigerian, even though in abroad as well, they do that such thing like that.
Máa upload ẹ̀ mi tí mo bọ́ yẹn upload. Ẹ nà.
You have to be firm with them. If I'm not married to you, don't use my father's name. Done.
What they don't know is that they can get connection with them and make their own way, make their money without even being having any issue. But being looking for the famous that is not belong to you, what they have suffered for. The family have suffering for the famous, and you just come out suddenly because you have one or two things doing with their children and you want to belong by force. No, it's not done. It's not done. It's because even the family, Adeleke family, they are even good. If not, they can sue the girl into court that why are you bearing our name? I don't know anything about you having child with my baby. Have you consulted me before? Have I talked about it before? So have you let me know?
The man is a very, very nice man. He's a very nice man.
Yeah, have you let me know the kind of relationship that is going on between you and my child before?
It's obvious he's a nice man.
Is my child aware? So why are you bearing my name? So assuming you want to use the name to do fraud, you want to spoil the reputation. Is that how you are going to do it? So, but the man is a very kind and calm and nice man. So he's trying to take it easy with them. So they want to try to belong and it's not an a day job. They just need to just, if she wants to do that to me, it's never too late. She should go back to school and tell the man to forgive her. And if there is any assistance the man can do for her, it's good to go. That's
She's so stupid. You know what? She has that man is so nice to her. Number one, the man took off the burden of bringing up that child financially off you or and your sister, sending money for the child school fees and everything. That's number one. Then the man took it upon himself to give you a scholarship in his school and give you a stipend for allowance every month just to keep body and soul together. You're not paying a dime for the school, for the accommodation in the school. I mean, these are two important things in life that people missed and people regret in their entire life. And you have this at a platter of gold that in if you are and you, because of course the girl's mother, the, sorry, my sister, the girl's father has a name as a good person, as a very good lecturer, a very smart person.
Even if she
And she took it from her father. She said she was doing very well in school. So all she has to do is to be focused, go back to that school. She has done 2 years already. She was halfway. It's 4-year course. Go back, complete that thing. Nobody, Adeleke is not going to be. Nobody's going to take your certificate from you. It's going to be your name on the certificate. And I'm very, very sure. And the man even said, okay, if you don't have anybody to take off the child, I'm going to put the child in a boarding school so that you can face your Academics, right? Go back. You'll be taking care of your child. Somebody will help you to take care of your child, bring your child, give your child a good education, and give you to an education what you're going to use to be able to be independent and be able to take care of your child afterwards. And I'm very sure I can bet it on my life that that man will help her with a job because she's going to come out with a good grade. In fact, I take that back. That man said in that video that my plan is to give her a job in that school to be a lecturer. So she has a job waiting for her. What else does this girl need? You want to be an Adeleke by force?
Even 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 now, she do you know that she can still bear that Adeleke and the opportunity that I have in that house, he can still have it. If she can do this way, she'll come out and tell people that is talking about it that please, I know you are trying to help me, but at this stage, I don't want anybody to talk about this again. Please let bygone be bygone. Forget about it. Is this my matter? And I don't want anyone to say anything about it. And I don't want to hear anything. If I hear anything about it in anyone's mouth, I'm going to take it up. But please, I don't send you people. Please stop, stop, stop. Stop. Stop stopping the people that is helping me. They are just my helper, all those stuff. So after that, she will now call the man or she will go to the man's house and lay down, hold the man's leg. He can still get what he wants. The man will look at her as a responsible child, as a child that she was well brought up and she have orientation and she know what she's doing, she know what she wants, she know what's good for her. You know, even if they don't want her to, they don't want to allow her in their house or in their family before, they can because of that consider her. Because what I say about the matter was that the man don't want their family stuff to come outside or for people to be talking bad about their family because he has built a reputation for long, and whatever that would damage their reputation, he was trying to manage it and defend it. If the girl can do such things, I believe he's going to enjoy the family. Honestly, she's going to enjoy the family. But if she doesn't find it difficult,
And moving, moving, moving on. Moving on. You know what I you see? Let me not let's be factual. She might not be able to come out because of shame. Is the truth. And she doesn't need to come. Like I said, you don't need nobody's validation. She can quietly not say anything about this issue anymore because she might not be able to come out. Let's not lie to ourselves because of the shame that comes with it. You understand? She might not be able to come out.
Ẹ máa sọ̀rọ̀ lọ, mò ń bọ̀. Ṣèyí man, ẹ máa sọ̀rọ̀ lọ, mò ń bọ̀.
But she can, Yeah, yes, sir. She can quietly just go on the right side of history for herself and her child. By the man, the man has given her an open check.
But sir, sir,
The man says she can go back to the school. She doesn't even need to go.
but sir, sir, do you know if we do that, it take nothing away from her?
I'm telling you, because the school Just be, let's just be a little bit ká ṣe something that I mean, mommy, sorry, but let's be factual. She might not be able to do it. She's a young lady.
I know she may be feel pompous, she may be feel too big, but to me, to but to me, if she do that, even if she,
She's a young lady because of the shame. It's not even too big. It's the shame. It's not. It's the shame. It's the shame that she might not be able to fail. Because they will bash her. These people on the internet, they will bash her so much. She will not want that. She cannot stand the shame that will come with it. And like I said, seriously, she doesn't need to. The man is not asking for that.
But she can publish it in a newspaper.
Ah, Jesus, my sister, that is you are talking something that is a bit difficult. I'm just being sincere. I'm just being sincere. Let's be sincere to ourselves and be realistic because she's a young lady.
Yeah.
She cannot. If it's an older person that doesn't really care about, she's a young lady. She has a lot of life ahead of her, and some of them cannot be able to stand all this bullshit from this a lot of people on the social media.
Of course.
They're going to bash her. They're going to come for her. She doesn't need to. That thing can die a natural death. It die a natural death by not saying anything about it anymore. And this issue will die a natural death. All she has to do is just to go back to that school. See, her sister is in constant communication with Davido's father, and Davido's father loved the sister so much.
That she's a very responsible lady. She liked the way that she can be doing all the things that she was doing. So the man will support them without. In fact, the man said, "Go back to school. What else do you need?" That's an open check right there.
Then you should forget about it then. You don't talk about it.
Just let it die. Yeah, you see, this issue will die natural death. Once she start talking about it and her family start talking about it, everything will just die. It will just die a natural death. She doesn't have to come out. I'm sure it's going to be a bit difficult for her. This is the advice we are just giving her. If she's waiting for social media validation, I mean, she's going to lose two good things that she will get to regret in life. She might not be able to take care of that child, to be able to be educated, and be a dropout like her.
Even herself, she may even be depressed because once she's not see the help that she's receiving before, she will think, beyond and this thing, and it's going to affect her mentally.
I'm sorry to say that. And you are intelligent. And she's intelligent. You have a name, a father's name that a man built to some extent. Man might not be rich, but the man has integrity. People are talking about him. He's not a. I mean, that's a name that you can even ride on. So why are you looking for somebody's fame, somebody's popularity, somebody's fortune? I mean, you don't need all that as a young lady. You can't make that by yourself. And how can you do that? Go back to that school. Get yourself set up. Be on your feet. Take care of that child.
Maybe she has looked down on herself or on her family, and maybe she's still looking for fastest way to make it. Because the name orúkọ yẹn ó jáwó gan, ó jáwó gan, orúkọ tó go far ni. So
Táwọn olórúkọ bá fún ẹ lórúkọ ẹni láti lò now. When they are saying, "Please don't come closer to us, we don't want this."
No, honestly, and it's quite an embarrassment, honestly.
I mean, what are you going to do?
But she don't need to look at the embarrassment at this day. She just needs to look at the achievements and her own what we gave her joy. That is just it. She should just look at what is going to give her joy and what is going to give her what will set her mind free. She should just follow her mind and if she can do whatever she can do, if she can go to their house and beg them all those stuff that I don't send those people, and or if she can just keep mute, you should keep mute, keep silent, not to talk or say anything, and let it go gradually, die naturally. That would be better.
Yes, so Damlog, you guys should take over the platform. Oh. It's like we are not just the one talking. I mean, maybe other people want to talk.
Àwọn ò sí ń bẹ̀.
Yeah, but Debbie, yes, we can take over. Latina said he's stepping away. Pé àwọn fẹ́ ṣe nǹkan kan. So maybe other people have contribution.
Topic mi lèmi náà, topic mi lèmi fẹ́ gbé wọlé tẹ́lẹ̀ bọ̀ wá tó ti síbò dọ́là sí ń bẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ nǹkan lọ́wọ́ wọn.
Please tap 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 tap.
Ilé Mr. Deborah ẹgbẹ́ ìgbàlá gbogbo wọlé wọlé.
Ọ̀rọ̀ ṣé Ẹni ọlọ́mọjẹ̀bú ni ọ̀rọ̀ bàálù yìí tó fẹ́ yàn ni mo rí pọ́ǹsì tí mo ń rí báyìí, àwọn kan ń protest ní Ìjẹ̀bú Òde, wọ́n ní pé wọ́n fẹ́ impose Àwùjalẹ̀ lé wọn lórí tí kì í ṣe lè tá àwọn fẹ́.
Yeah, what I nǹkan tẹ̀mí gbọ́n pa kínní, what I heard was this.
Dáńlá gbọ́dọ̀ pọ́ ọmọ Ìjẹ̀bú lẹ́lẹ́jẹ́, kí ló ń ṣẹlẹ̀ nílùú yín?
Ẹ kí ẹ Mr. Ṣèyí máa sọ̀rọ̀.
No, Damlog, you can go ahead. That's fine. I'll come after.
Tí a bá ti torí jẹ́ kí mi ò mọ́lé wa o. Mi ò mọ́lé wa ń jẹ̀bùjẹ̀ Ṣàgámù wọn. Ṣẹ gbọ́.
Ẹ máa bọ̀, Sister Damog, èmi á gbé yín lọ sílé tí àwa ń tí.
Ẹ má wọrí ilé ọkọ ẹni ilé ẹni.
Ẹ ká sọ Sister Debbie.
Ilé ọkọ ẹni ilé ẹni ṣàdúrà ẹ káàárọ̀. Ẹ káàsán jàre.
Bá a ṣe máa.
Dé ẹni tó bá wò ṣẹ́jú akọni.
Tó bá wò ṣẹ́jú akàn yóò kó sójú.
Inú mi tiẹ̀ dùn Inú mi dùn pé mo rí lè gba àbúrò mi sígbà tó wá, èmi ní landlord ní ilé kéré tó.
Ah, bẹ́ẹ̀dì yẹn Bẹ́ẹ̀dì yẹn memory foam ni tí bá sùn tí bó tí bá lie down síbẹ̀ báyìí, gbogbo ara mi á wá sink wọnú lọ.
Ẹ má foam lèmi ń lò. Ẹ má foam lèmi ń lò.
Ah.
Ẹ má foam
Oh Lord.
Type ẹ má foam kó wo lọ wo Google, kẹ́ lọ wo nǹkan tó ń jẹ́ ẹ má foam, kẹ́ wo iye tó ń ta foam ẹyọ kan.
Ah, foam yẹn ó skin gbá kan jù kan lọ ni. Ó tí bá bóyá lie down sórí ẹ̀ báyìí, gbogbo ara mi ó gbé shape ara mi jáde báyìí.
Èmi ò lo Vitafoam, lèmi ń lò.
Ìgbà tí mo wá jí, ó wá ń wú jáde padà báyìí, ó wá ń wá sókè. Ah.
Ẹ nà wọ́n máa dìde ni.
Ó ń ná gbogbo ẹ̀yìn mi ni. Ọlọ́run, ẹ máa fò mẹ́ ṣe o.
Àwa olówó la máa ń lo ẹ má foam.
Ẹ máa fò mẹ́ ṣe o.
Wọ́n ti gbà pẹ̀lú owó tí wọ́n sanwó fún.
Torí mo yìí fẹ́ béèrè lọ́wọ́ yín gan wàhálà ìbúra láti torí memory foam tẹ́mi lò bí mi fẹ́ rà mí, èmi máa ń lo, mo ń lo Super King.
Ah, ẹ má foam ni kò lọ rà.
Super King mo kí lẹ́yìn sà.
Jẹ́ fi hàn ẹ́. Emma foam, type ẹ̀ bẹ́ẹ̀ kó lọ.
Kí ni spelling
Emma foam.
Kí ni spelling ẹ̀?
Emma yẹn? Láti sinẹ́.
E double M A, Emma.
Ah, Emma ni.
E double M.
Ah, kí ẹ wá tó ra rí ọmọ tó ń jẹ́ Emma, kí ẹ wá nà lórí bẹ́ẹ̀dì Emma.
Gift suspended. Wọ́n ní wọ́n suspend gift mi. Kí ni mo tún ṣe ń sìn?
Emma foam.
UK ló ní Emma náà, yín lẹ ní Emma. Ah. UK mo ti rà wọ́n. Gbogbo bẹ́ẹ̀dì tó wà nílé mi, Emma foam ni. Yeah, òun náà kọ sísàlẹ̀ yẹn, Emma, E double M A. Àbí mi correct ni? Jẹ́ ìwò náà. Emma, Emma. Mo ń bọ̀. Ẹ òun ni Emma sleep. Emma sleep ní kẹ́ type. Emma sleep. Òun ní nà Emma sleep. Ẹ type Emma sleep. Or Emma mattress. Emma mattress ó wà mẹ́ẹ̀. Ẹ lọ wo Emma mattress, designer làwa ń lò. Gbogbo nǹkan táwa bá lò ó, designer designer. Àwọn bẹ́ẹ̀dì inú ilé mi, designer designer.
Ó wà lórí Amazon, tẹ bá check Amazon, wà lórí ẹ̀.
Ṣé ẹ ti rí? Ẹ lọ wo king size ẹ, kẹ lọ wo iye tó ń ta ẹyọ kan. King size ni mò ń lò, king size ni. Ẹ lọ wo king size.
Ah, ẹ lè má lo king size now.
Ẹ check
King size na Wembley Stadium now. This king size ló láti wà ní.
Ah, èmi Super King dẹ̀ lèmi tó wá ń lò. Super King máa ń yí báyìí ni.
Irọ́ ni.
Kí ni Super King? Àwọn oníyẹn l'Amẹ́ríkà o. King size ní.
Bẹ́ẹ̀ jẹ́ máa wọ́n lọ́dọ̀ ẹ máa.
Ah, Yájò, ẹ ṣọ́ ara yín o.
Super King.
Ànọ́rọ̀, ẹ má worry.
Bright, Bright.
Ẹ má worry, ẹ má gbàgbé. Ẹ má worry.
Ẹ Bright, ìyá Jo, Bright, mọ́mí Bright Jo, ẹ bá yẹ kọ́ lọ mú yín sọ́wọ́.
Àdúrà mi ti gbà.
Yes sir. Tọ́ bá mú ọ sọ́wọ́ bíi Kàrímọ́.
A rí olóhùn sí mi.
Tọ́ bá mú yín sọ́wọ́ bíi ti Kàrímọ́.
Eégún lé wa.
Ẹ dóná.
Ẹ káàsán o.
Ta ló send kí ni Kàrímọ́ sí mi lánàá?
Ẹ káàsán, olórí ẹbí.
Dàpọ̀ ọmọ, ẹ káàsán.
Ẹ ra sà.
Zainab kọ́ nìyẹn.
Zainab ló ń sọ̀rọ̀. Zainab ló ń sọ̀rọ̀.
Ah, idán.
Ẹ káàsán. Ẹ káàsán. Làgàtà, mo rí pé ẹ ti follow account mi. Ẹ jọ, olórí ẹbí mi, mọ̀ bóyá mo lè polówó ọjà mi. Mò ń ta àbáyá, mo dẹ̀ nídìí more followers ní kíní o.
Ẹ ló Ẹ ló tó ẹ̀
Sá.
Ẹ lè polówó.
Ẹ ló tó ẹ̀ tó ẹ̀.
Ẹ wo bí ẹ lè polówó tẹ bá fẹ́ polówó, ẹ máa gbé Ẹ jọ, ẹ bá mute, ẹ jẹ́ ṣàlàyé.
There's a background noise. Wọ́n ní background noise kan.
Ẹ máa gbé polówó fún mi ni. Ẹ gbọ́ tí mo máa ń polówó, mo máa ń polówó, wọ́n ń sanwó fún mi láti máa polówó ni. Ìyẹn lèmi máa ń jẹ lórí platform yìí. Àjẹmọ́nù tọ̀dọ̀ tèmi nìyẹn. Mo máa ń gbowó polówó tẹ bá fẹ́ polówó ni. Gbogbo àwọn tẹ́ ẹ rí tí mò ń polówó yẹn, wọ́n ń sanwó fún mi lóṣooṣù. Oṣooṣù ni mò ń gbowó mi lọ́wọ́ wọn. So ẹ lè polówó ń bì báyìí. Ẹ jọ ń tó lọ, kì í ṣe pé mo fi ṣakọ. Tẹ bá fẹ́ ká polówó yín, a máa ṣe jingle fún yín, a máa máa roll jingle yín.
Àti mo ní nọ́mbà yín lọ́wọ́, màá message yín lórí WhatsApp.
Ẹ̀hẹ́n, à ṣe jingle àwa gan.
Ẹ má bínú sà, ara àwọn ọmọ yín náà ni wá.
Ẹ máa gbọ́, a máa bá yín package àwọn nǹkan tẹ́ lè benefit lọ́wọ́ mi. A máa bá yín package business yín, àwọn nǹkan tó máa jẹ́ kí business yín go viral. We know it, we will tell you. Tá a bá visit business yín, ẹ lọ bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn tá à ń polówó, I make it go viral. Màá make sure pé mo go viral pẹ̀lú ẹ̀ with my Facebook, my YouTube, my everything. Máa fi jagun yẹn. Ó ti yé yín. So ìjẹ́ ni a máa
Business development manager.
Wọ́n màá message yín, màá message yín tẹ́ bá tán ṣe gbọ́, màá message yín lórí WhatsApp.
Thank you very much. Nǹkan tẹ́ lè benefit lọ́wọ́ mi.
Alright sir, ẹ ṣé gan sir.
Business development manager Latisne will help you develop and expand your business and
Yes sir, ẹ ṣé gan sir.
Yeah, màá máa jẹ́ ó go viral. So nǹkan táwa ń ṣe nìyẹn. That's what I do for living.
Ó ti pẹ́ tẹ̀lé sọ that.
Àdúrà mi ti gbà, olóhùn tí rí.
Ó ti pẹ́ tẹ̀lé sọ that is that about that, brother Lati.
Okay sir.
Mo jẹ́ sísà bọ́dá Láti
That is that.
Lagata Lagata, Kàrímọ́ ti
ní bí.
Gbogbo èèyàn
post mi o, Kàrímọ́ ti lọ post mi.
Àbá mo ti ń wá picture láti jọ ìjà lọ ganu sí máa lọ wò.
Kàrímọ́ ti lọ post mi o.
Àti wá
Àgbà tí mo sọ pé mi ò bá ṣe mọ́ o, mi ì bá ṣe mọ́ o, mo sọ pé mi ì bá jagun mọ́ o, ó dẹ̀ lọ ń post mi. Mi mọ̀ nǹkan tí mo ṣe fún tó lọ ń post mi lólórí burúkú ọmọ yẹn bò. Èmi máa ṣe ṣóò fún un, mo máa fún ìyá ẹ̀ jẹ. Ṣèbáwa náà ló lò tí gbogbo yóò fi mú un, àwa náà la máa tún fi sáyé mú, so kò sí wàhálà.
Ó ti exist ni.
Ṣọ́ ti yọ fídíò yìí?
Ẹ bọ́dọ̀ láti ṣàbúrò yín ṣe exist.
Ẹbí ẹ rí bó ṣe ń sùn online níjẹta ní mọ́júmọ́ àná.
Ẹ wá, ṣọ́ ti yọ fídíò yìí ni?
Bẹ́ẹ̀ àti máa play rẹ̀ fún yín.
Ẹ gbà mí, wọ́n ti yọ fídíò yìí ni. This video is not unavailable. Ọmọ ọmọ.
Ó wà lọ́dọ̀ Good Heart, ó wà lọ́dọ̀ Good Heart, ó wà lọ́dọ̀ Good Heart, kò yọ.
Ibi tí mo ti play lánàá, kí n tiẹ̀ fi Kàrímọ́ pa díẹ̀ kí n tó máa lọ, ọmọ òṣì, ọmọ àdánù.
Mi ò mọ̀ pé àbúrò yín ṣe exist, bọ̀dá láti.
Èmi gan mọ̀, àná ni wọ́n rán mi létí ẹ̀ Àná.
Latest wà. Ó hanrun, ó hanrun.
Good Heart, ta ló ń jẹ́ Good Heart yẹn náà?
Good at ọmọ yín náà ni idán ni good at.
9K kọ̀ọ̀kan.
The total money I make was 8,200.
Tí mo ṣe wà ní mọ́tò sí pé àyẹ̀wò àlẹ́. Ṣe rí ìtẹ́mi.
What I know is that
Wọ́n ṣe owó gbé fún.
Mi
Tó ń tú ayé àwa ẹ̀.
Kò sí fídíò yẹn ní Good Heart o. Ẹni bá ní fídíò yẹn lọ́wọ́, ẹ bá mi send ẹ kí n fi sàlẹ̀ Kàrímọ́ cruise. Mo fẹ́ cruise, mo fẹ́ cruise pẹ̀lú Kàrímọ́, ọmọ òfò, ọmọ àdánù.
Mímọ́, mímọ́, mímọ́.
Mímọ́. Ah, kíní yóò ní jẹ́ kẹ́ ẹ rí fídíò yìí.
Ojú mi máa rówó máa rọ ọmọ lórí Justice for Mohbad.
Ẹ lè rí.
Orin yẹn stop ẹ̀ ní yẹn straight ni ó continue.
Jọ̀ṣẹ́ orin yẹn náà fi túra.
What I know is that
Kò sí ní Good Heart. Ẹ jọ̀ọ́, ẹ bá mi get fídíò yìí. Àdúrà mi ti gbà.
Mímọ́, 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 mímọ́.
Níbo mo ti lè rí fídíò ẹ?
Ojú mi máa ro ojú.
9K kọ̀ọ̀kan.
The total money I
Guy Lagata, ṣé Good Heart yẹn, ṣé èèyàn wa ní Good Heart ni?
Bẹ́ẹ̀ ni, 100 100. Èèyàn wa ni.
Jẹ́ n follow.
Ẹni bàbá 100 over 10.
Jẹ́ n sọ follow ẹ̀ ń gbà yẹn.
Good at idán wa ni.
Èmi ò believe yẹn torí àwọn ìgbékúgbé tó máa ń gbé sórí péèjì ẹ̀ ń gbà yẹn, tó ń gbé sórí gbogbo December, November, ó sì ń gbégbékúgbé.
Ìgbà yẹn nìyẹn.
Rádaràda.
Débi.
Ó tiẹ̀ ní kan tó kọ about mọ́mí Adéwùmí ńgbà yẹn, so mi ò gbà pé
Ìgbà yẹn mọ ní ìgbà yẹn, ìgbà yẹn ni. Ìgbà yẹn ni Débi. Sísè àdúrà ń gbà wọn lóhùn iyọ̀, àwọn náà kí yín.
All right, Mr. Lagata.
Okay, so to be honest,
Listen, I'm
Hello, ẹ káàsán, ẹ káàárọ̀. Ní gbogbo ibi tẹ́ wà, èmi máa dárúkọ jẹ́pọ̀ mọ́ ẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Mo rí fídíò kan tó ṣe.
Ah, wàhálà ti ṣẹlẹ̀ o.
Àti dáadáa o, ẹ àṣẹ ní kinní kan, àṣegbá kan, àṣegbá tó sọ àtàwọn ọ̀rọ̀ kò ní dáa fún pọ́ní yàrá ìyá ẹ̀ tí ò bá gbé fídíò tẹ́ fẹ́ gbé jáde fún yín jáde. Fídíò ẹgbẹ́ má bí wọ́n tẹ́ fẹ́ gbé jáde kò ní dáa fún yín tí ẹ bá gbé jáde. Ẹni tó bímọ fún, tó bímọ mẹ́rin fún, ló bú ẹ wà lọ́wọ́ ẹ̀, ẹ gbé jáde. Ṣọwọ́ níbi tí mo ti wá dá sí o, tó fi wá kan tèmi o, tí mo fi wá dá sí tó fi wá kan tèmi. Èmi ni wọ́n ń sọ ẹnu yọ̀kanyọ̀kan, ìwọ olè ají ẹ̀dìyẹ, ìwọ olè tí mo sọ yín pé kó lọ ra ẹ̀dìyẹ tó ní àáfàá, àáfàá ló sí ẹ̀dìyẹ, àṣewọ̀ ló sí ẹ̀dìyẹ. Mo ní kó fún àgbàlagbà lówó, owó arúgbó 10,000, Ó jí kó ó sọ yìí pé ó transfer, ó ti fún wọn. Mo ní kó ṣe kókó fún àwọn ọmọ níjọ́ birthday mi. Ó gbé títa lomi, ò ti gbé fún mi. Olórí burúkú ni, olófò ni ẹ. Ìwọ wá ń sọ̀rọ̀ àgbò lórí èmi mọ̀ ń mọ̀. Ìwọ ló block mi, fine, mo dẹ̀ block ẹ nínú ọ̀rọ̀. Níjọ́ kan, ọmọ ọmọ ẹ, 20,000 ni mo fún ẹ bí tó yọ lórí burúkú dé. Mo mọ̀ mọ̀ block ẹ because mi ìmọ̀ ẹ rí wáyé tó ṣe ń gbé bùkátà àwọn ẹbí ẹ fún ẹ fún mi, wáyé tó ṣe ń gbé bùkátà àwọn ọmọ ẹbí, àwọn ẹbí ẹ. Ta ni òní tiẹ̀ lọ́wọ́? Gbogbo bí tó ti sunkún pé ayé àwọn ọmọ ẹ bàjẹ́, ṣé akọ ló bẹ́ẹ̀ bọ ọmọ ayé àwọn ọmọ ẹ jẹ́ ni? Ṣó lórí burúkú ni ẹ ni? Ṣó lórí burúkú ni ẹ ni? Tó bá ń sọ̀rọ̀ tó ń dùn lẹ́nu ẹ, tó bá tẹ̀ fẹ́ sọ̀rọ̀, ṣé agbọ́mọbí wọn ló fẹ́ sọ̀rọ̀ fún? Gbogbo fídíò, gbogbo bí agbọ́mọbí wọn ṣe ń bẹ̀lẹ̀ ọmọ ẹ lọ́pọ̀, tó ṣe ń ṣe gbogbo ẹ̀, tó ṣe ń fún ẹ, gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ mi náà. Olórí burúkú ni ẹni. Ẹ̀yin ará Nàìjíríà yìí, olórí burúkú ni mí inú yín, olórí burúkú ni mí nínú yín, kì í ṣe gbogbo yín. Olórí burúkú ni mí nínú yín. Lẹ́nu ẹ̀, bàbá mú ẹ ní wọ́wọ́ ẹ wà lọ́wọ́ ẹ̀, gbé jáde. Òfò ló máa ṣe jakọ̀ mọ́ ẹ̀. Olè ajẹ́ nìyẹn, olè jakọ̀ mọ́ ẹ, olè ajẹ́ nìyẹn. Kó bá mi lọ fi ẹdìyẹ ṣe sàrà nínú ilé mi. Ó jí, ó pa, ó sè é.
Ó dà pọ̀ mọ́ ìgbà yìí lọ́lá, ìgbà yìí lọ́lá. Ṣé ẹ mọ ẹni yìí ni? Loretta, do you know he? Do you know she? You know She?
Ṣíwù. Ṣíwù.
Oh, you know she.
Eléyìí tí ò tí dọ̀rọ̀ àpáàdì tí iná ti ń rú tèfi ti ń jáde lórí ẹ̀ yìí.
Ìgbà yìí lọ́lá ló mọ̀. Ṣára Dublin ni ìgbà yìí.
No, ẹ káàsán.
Ẹ̀hẹ́n, ìgbà yìí ti dé.
Ìgbàyílọlá six must show.
Mo ẹ ṣe Mo sì fẹ́ pè yín gan ni
Ìgbà yìí.
Ìgbà yìí lọ́la àwa kì í WR yín.
olórí ẹbí ń pé a fẹ́ wá sọ́dọ̀ yín níjọ́ Friday tó ń bọ̀.
Àwa kì í WR yín yóò wà lára yín.
Dúró, farabalẹ̀, làgàtà, dúró, dúró, mo fẹ́ gbàlejò. Kí lẹ wí?
Èmi àtọkọ mi, ẹ ṣé gan ni for giving me that man. Thank you so much. Things is going on well. Ẹ ò pé mo kọ́kọ́ sọ pé mi ò like ẹ̀.
Bẹ́ẹ̀.
Ìgbà tí mo wá rí i tó wá sọ́dọ̀ mi, oh my God, he's such a kind man. He's such a lovely guy. So a máa wá sọ́dọ̀ yín next week Friday.
Irọ́ ni.
Ẹ ṣé gan ni. Mo ti fẹ́ pè yín láti jẹta, but I was busy.
Ẹ kú oríire o.
Ẹ ṣé o, adúpẹ́ o, a máa ṣe ìyàwó o.
Ah, dúpẹ́ lọ́wọ́ náà.
Olórí ẹbí, ẹ ṣé o, adúpẹ́ o.
Ẹ ṣe jẹ́jẹ́, ẹ ṣáà ṣe jẹ́jẹ́. Ẹ ṣe jẹ́jẹ́, jẹ́jẹ́ lọmọ Èkó ń lọ.
Yes, sir.
Kò sí relationship tí ò kì í ní clause. A máa ń endure ara wa ni.
I know.
Endurance la nídìí níta bá dé yìí. Kò sẹ́ni tí ò wúlò. Ẹ jẹ́ káwa gan kí gbogbo wa learn from our past mistake.
Yes, sir.
Ká ìgbà ọ̀tún leléyìí, ká gbégbé ọ̀tún. Ṣẹ̀mí bí ẹ lóògùn rẹ̀, ẹ má múra yín sínú, ẹ má múra yín sínú rárá. Ẹ kàn ṣe kí ni?
Thank you.
Ah, my dear, ó ṣe tó báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí.
Jẹ́jẹ́ o, ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́ o, ẹ tọ́nù ọmọ ṣe.
Thank you.
So jẹ́jẹ́ láyé ń lò ń sin tá a bá fẹ́ live long.
Ìyàwó tí bọ́dá láti sopọ̀ lọ́dún tó kọjá, aginjù ayé lẹ́fẹ̀ẹ́ wọ̀nyí
No, ẹ máa send address yín because Friday la fẹ́ wá sọ́dọ̀ yín. All right, sir.
All right, màá send ẹ̀ ní.
Ẹni tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, Fausa, ìkan lára àwọn àbúrò mi ní London ni.
Ṣára London
Ẹ ara Peckham ni, ara Peckham gangan precisely.
Abájọ ọmọ, abájọ ohun tó ń fi lóhun Peckham náà ni.
Ara Peckham ni. Bọ̀ èèyàn tó dẹ̀ wá jẹ́jẹ́ ni, mi wàá mọ bó dẹ̀ ṣe wá dé wọ̀ọ́wọ́ báyìí.
Ẹ mọ̀ pé wọ́n máa ń provoke èèyàn, wọ́n máa ń provoke èèyàn.
Àyàn dáadáa ní Fausa. Àwọn ọmọ ẹ ti jáde yunifásitì, kò ń ṣe èèyàn rádaràda.
À social network ló máa ń sọ̀yàn dìdàkudà.
Ó dẹ̀ ní property tó pọ̀ ní Nàìjíríà.
Ẹ ráwa náà báyìí.
Ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ níbẹ̀ ṣé ń wò yẹn, kò ń ṣe èèyàn játijàti rárá rárá. Mi ní parọ́ fún yín. Tó bá jẹ́yàn tó bá jẹ́ pé tó bá jẹ́yàn játijàti ni, mi ní type pé mo mọ̀.
Ta ló ń bá sọ̀rọ̀? Ẹni tó ń bá sọ̀rọ̀ gangan?
Ok, ta ló wá ń bá sọ̀rọ̀? Because nickname ló fi pẹ́ yẹn
Ta ló ń bá sọ̀rọ̀?
Mi ì mọ ẹni tó ń bá sọ̀rọ̀.
kò jẹ́ ká mẹ́ni tó ń
Ohun yẹn náà ni mo gbọ́, mo wá wò pé èmi wà lórí show.
Ok, ìgbà tó jábúrò ẹ̀ ni, ẹ lọ bá wa find out wa, ẹ lọ bá wa find out wa.
Okay, I will get in touch with her.
Ẹni ẹ rí fídíò ẹ̀ pé ó go viral, pé wọ́n ń treat fídíò ẹ̀ ń bì kan pé ta lẹni tó ń bá pò kú sókò sọ fún yín.
Okay, I will do that.
Bọ̀bọ̀dá láti ẹ̀yin náà mọ ẹni tó bá sọ̀rọ̀ yìí kàn ń play ẹ̀.
Èmi kàn já síbẹ̀ ni, èmi ò mọ̀ rí.
Mo ti ẹ̀rọ
Èmi ò mọ̀ rí.
Ọmọ eléníyàn, ọmọ eléníyàn ni, ọmọ eléníyàn ni.
Bọ́dá Láti, Bọ́dá Láti, Woman kan ló ń bá pò ní Nàìjíríà. Woman yẹn jẹ pọ̀nmọ́ ẹ̀ yẹn. Nàìjíríà ní jẹ pọ̀nmọ́ yẹn wà. Wọ́n máa ń rán jẹ pọ̀nmọ́ yẹn níṣẹ́. Àwọn tó bá fẹ́ ṣe sàárà Nàìjíríà, wọ́n mọ̀ bá wọn ṣe. So ó ní jẹ pọ̀nmọ́ yẹn, pọ̀nmọ́ ló máa ń tà bíi kó máa gbé lọ sí.
Bíi tí ó lè tẹ́lẹ̀ fi kówó jẹ lórí Justice for Mohbad, màmá ẹ̀tọ́ ẹ̀.
Bẹ́ẹ̀.
Ẹlẹ́dẹ̀ Ọlábànjí.
Woman yẹn sanra báyìí.
Ẹlẹ́dẹ̀ Ọlábànjí.
Exactly. Woman yẹn máa ń bá wọn ṣe.
Mama Sita.
Woman yẹn máa ń bá yẹn ṣe sàárà.
Mama Sita, God bless you. Ó ti kówó tán, ẹ̀ rí kó ti kówó jẹ, ó ti sá lọ.
So òun àtàwọn agbọ́màbí wọn jọ ń jà. Òun àtàwọn agbọ́màbí wọn dẹ̀ lè yìí, ó try fún jẹ pọ̀nmọ́ ẹ̀yìn gan ní agbọ́màbí wọn yẹn, ó try fún jẹ pọ̀nmọ́ ẹ̀ gan.
Màmá bí
Agbọ́mábí wọn yẹn wo ló wà?
So
Ìlú wo ló wà? Bóyá òbí kan agbọ́mábí wọn kan wà níbà.
ó dẹ̀ Amẹ́ríkà ló wà. Àmà Amẹ́ríkà ló wà. Ó dẹ̀ bí Dublin náà ṣá.
So olórí ẹbí, bàbá ọkọ mi, brọ́dà mi, ẹ̀gbọ́n mi, ẹ ṣé gan ni o.
So ní agbọ́màbí wọn tó jọ ń jà yẹn.
Ẹ ṣáà ẹ ṣáà dẹrù kún ibùtù yín kún ni o.
Ah, ó yẹ kẹ́ trust wa náà, ó yẹ kẹ́.
Èmi ni èmi ni fádà yín lọ o.
Olórí ẹbí, nǹkan tó wà ńlẹ̀ ó pọ̀ gan lọ́dọ̀ bọ̀bọ́ yẹn náà o.
Kí bùtù. Ẹ̀ẹ́.
Ó pọ̀ fún Yawaris.
Ah, nǹkan tó wà ńlẹ̀ pọ̀ gan. Nǹkan tó wà ńlẹ̀ pọ̀ o.
Ẹ má ẹ má jẹ́ kán jí wá, wọ́n máa lọ wọnú inbox ẹ o.
Ó dàbọ̀, ó dàbọ̀ o, ó dàbọ̀ o.
Wọ́n máa wọnú inbox ẹ o, tẹ́ bá lọ wọ́n sọ bẹ́ẹ̀
Ẹ drop mi.
Pọ̀ fún Yawaris, ó pọ̀ fún olórí
síta o.
Ó yẹ drop mi, olórí ẹbí.
ẹbí.
Ó dàbọ̀, ó dàbọ̀, ìgbà yìí ó dàbọ̀, máa lọ, máa lọ.
Ìgbà yìí lọlá six must show.
Lọ jẹ pọ̀nmọ́ ẹ̀.
Six ti show nìyẹn o.
Lọ jẹ pọ̀nmọ́ ẹ̀. Wàá jẹ pẹ́pẹ́pẹ́pẹ́ àjẹmọ́nú ni.
Six ti show látọ̀dọ̀ olórí ẹbí.
Kí lẹ wí?
Olórí ẹbí, ìgbà yìí lọlá, six must show náà máa ń pè. Six ti show látọ̀dọ̀ olórí ẹbí nìyẹn.
Private lẹni ìwà àfìgbà tó kó rẹ̀ síta bí ọmọjọ́ níbi tínú ẹ̀ dùn dé. Private ni o. Àwọn nǹkan tá à ń ṣe ń private nìyẹn o. Ẹ̀yin tẹ́ ẹ sọ pé à ń ṣe, ẹ ti rí, private is going on in private. Nǹkan ń ṣẹlẹ̀, bẹ̀bẹ̀ ń ṣẹlẹ̀, àlùbáríkà ń ṣẹlẹ̀, ìyanu ń ṣẹlẹ̀. We are doing well in private.
Ẹ jẹ́ kó mọ̀.
We are doing well in private. Kò ṣe dandan ká ṣe show. Mo ti gé olórúkọ ni wà náà, àwọn ọmọ olórí ẹbí kẹ. Ah, ṣàkéré protocol mú wa kéré ni.
Baba solution. Baba solution.
Hello, ẹ hold on.
Bọ́dá láti for president.
Hello.
Ṣáwa náà nínú ọkọ ni, ṣáwa náà nínú ọkọ ni, káà náà wá dúpẹ́. Láti jọ ń bọ̀ tipẹ́tipẹ́. Ẹ fáà náà lọ́kọ̀ náà.
Send the picture sí mi. Wàá sanwó private ni o, wàá sanwó private ni o, wàá sanwó o.
Ẹ bá mi kí làgàtà.
Ẹ̀hẹ́n, wàá sanwó o. Alright, Ọlọ́run á yẹ kẹ́ ẹ pa làgàtà.
Ẹ fẹ́ kó bòmí lẹ̀pọ̀ ni, ẹ fẹ́ kó bòmí lẹ̀pọ̀ ni. Èmi náà nídìí okó.
Òbó ẹ̀ onílẹ̀pọ̀ lágbára Ọlọ́run, a máa find solution sí.
That is not jẹ́ kó lẹ́kọ̀ọ́.
Tó bá ti ń gbọ́ láti solution.
Ó pọ̀ ńlẹ̀, ó pọ̀ ńlẹ̀.
Láti lè mo ti ní mission, láti lè ní production, lálálù mo rí vision. Ẹ máa gbọ́, ẹ gbọ́ orin, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ ráìmìsì yìí o. Ẹni ẹ máa sọ pé láti solution, láti lè mo ti ní mission, láti lè ní production, lálálù mo rí vision, láì tí sọ̀rọ̀ mo láction o, la ṣe ń fèdè orin caution, let them hear information, láti ti rí solution, la ṣe falùjó sanction. Yes, láti solution, láti lẹ̀ ni mo ti ní mission, láti lè ní production, lálálù mo rí vision, láì tí sọ̀rọ̀ mo láction o, la ṣe ń fèdè orin caution, let them hear information, láti ti rí solution, la ṣe falùjó sanction.
Látẹnu ọmọ ìyá sẹ̀lẹ̀.
Yes.
Ọmọ ìyá sẹ̀lẹ̀.
I'm a music producer. Mo lè produce any orin. If you are a musician, eh? Tó bá tún jẹ́ musician yẹn, tó fẹ́ ká
Ọmọ wa ọmọ àti Latisneh kọ́ collabo. Àmọ́dá.
Ọmọ mi ti jẹ, ó ti jẹ́sẹ̀ adìẹ lọ ń tiẹ̀ nìyẹn. Ẹ máa rí, ó ti jẹ́sẹ̀ adìẹ lọ.
Ọ̀rẹ́ wa mi bàbá, ọ̀rẹ́ wa mi bàbá wọlé.
Hello.
Hello, Mr. Lancy, Loretta ló ń sọ̀rọ̀.
Lọ́lọ́lọ́ lọ́lọ́lọ́. How are you?
I'm fine, sir.
Kí ló ń ṣẹlẹ̀?
Àwa náà wọ́kọ̀ wọn sá, à ń bọ̀ ní iná ṣé kí ló porúkọ À wá sí private.
Private. Ẹ o bá má dárúkọ ẹ ńgbà tó bá fẹ́ wá sí private, kò yẹ kó dárúkọ ẹ mọ́.
Ah, kò má tà, kò má tà, wọn ò lè mọ̀gbà tí ń bá wà náà.
All right. Okay, don't worry.
Wọn ò lè mọ̀gbà tí ń bá wà náà.
I'll save your number now.
Ẹ ṣáná wọlé, okó àtẹpọ̀ pọ̀ ńlẹ̀, ó pọ̀ yẹ́yẹ́yẹ́.
Láyé àtùpà.
Láyé àtùpà, ah.
Látàyé àtùpà.
Mo fojú àtùpà, èmi mo bá ayé àtùpà jẹ́, èmi mo.
HOL blog.
Thank Ah, now I'm remember you.
Látàyé àtùpà. Tí àtùpà ní pé wọ́n fún wa lówó fún ọ̀rọ̀ Adédoyin.
Ẹ pé wọ́n máa Wípé èmi máa ń pín owó fún àwọn caller, máa ń pín owó fún àwọn tó máa ń comment, èmi máa ń sanwó fún àwọn commenters ní olóṣì àtùpà àti ẹ̀gbúrò ẹ̀ mọ́ ti kú. Jóná, ṣé o sì rántí page ẹ̀ yẹn, G School àbí kí ló kọ page ẹ̀? Mo fẹ́ lọ wá.
Ìpínlẹ̀ bá padà sórí online.
Alright, Loretta, don't worry.
Sórí TikTok.
Alright, àwọn tèmi nìyẹn.
Any responsible man.
Àwọn tèmi nìyẹn. No, mi ò ṣe connect lónìí, ẹ bẹ̀rẹ̀.
Àbá
Ẹ lọ yanjú àwọn.
Pọ̀ ńlẹ́ o, yẹ́yẹ́yẹ́. Ó pọ̀ sílẹ̀.
Àá náà fẹ́ ṣìyàwó o.
Lágàtà. Dáná sílà.
Ah, Loretta ti ń pè mí tipẹ́ tòótọ́ o. Ah ah, yé lọ́lọ́ jẹ́ n save number Loretta. Gbogbo yín ni màá fi lọ́kọ tán, wàláì. Tí ó bá lọ́kọ nu yín kò lè ẹ̀ lè jó tì mí. Ẹ gbọ́dọ̀ lọ́kọ.
Lórúkọ Jésù. Àmì lórúkọ Jésù.
Gbogbo yín gbọ́dọ̀ lọ́kọ.
Àmì Jésù.
Ìjà gidi bó jẹ́ ń sùúrù mo gbọ́dọ̀ fún mo gbọ́dọ̀.
Láti ẹ ní help Ẹ ní help coffee ni.
Kọfí kẹ, kọfí ò gbára dúró, kọfí wò, kọfí ò gbára dúró. Ó ti wá sọ́dọ̀ wa rí, onílé òkàn sí ń bìbà ènìyàn, òun náà ti wọkọ̀ wá rí. Bóyá ẹni tó dẹ̀ ń dogan, bóyá orí platform mi gan ló ti mú mi kú mọ́. Ẹlẹ́dàá mi á dáa fún kọfí. Kọfí, ẹlẹ́dàá mi á dáa fún ẹbí kan. Ìjọ yẹn ó gùnkè. Bóyá ẹni tó ń do tó lọ tó gbé ẹ lọ jẹ dínà ìjọ kìnìún àná, bóyá orí platform mi ló tún ti mú un, ló tún ń bú mi lé lórí. Ẹlẹ́dàá ò sanwó fún mi àbí?
Ọ̀dọ̀ yín náà ló ti rí.
Ẹlẹ́dàá mi á dáa fún ẹ, kọfí.
Àmì.
Ẹlẹ́dàá mi á dáa. Àdàbí tó bá yẹ pé orí platform mi kọ́ ló ti mú bọ̀bọ̀ yẹn bẹ́ẹ̀, tó bá yẹ pé orí platform mi ló ti mú, ẹlẹ́dàá mi á dáa fún ẹ, kọfí o. Olè àjọkọgbé, ají boyfriend gbé lórí platform, olójú wòǹtò.
Ajókòdó, ajókòdó ni ajókòdó.
Àjókòdó, àjókòlóko, kò dùkò lóko títí ẹ.
Tatu.
Lóko tiẹ̀ ti kú.
Tatu nìyẹn.
Ah, kọfí ni.
Nìyẹn.
Kọfí ló jọkọ lórí platform mi. Ọmọjọ́ tí mo bẹ̀rẹ̀, ọmọgbà tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ Single Connect, ṣé o mọ̀ pé àwọn first batch tí ó ń wọ́kọ̀ wá nígbà yẹn, kọfí wà ní àwọn first batch.
Kọfí tí wàá kọ wá sórí Single Connect rí? Ṣé pé kọfí ti gòkè ní Single Connect rí?
Ẹlẹ́rìí Dáadáa, kọfí ti wá rí náà, ló bèrè ọ̀rọ̀ làgàtà ló ti wọ́kọ̀ wá sí single tóun náà gùn tóun náà rẹ́rìn tóun ní Mr.
Ẹ ọ ní yes níjọ Yes, ó ti gòkè wá rí níjọ Sunday.
Lad. Ṣé bọ̀dákúnlé, ṣé mo parọ́?
Mo wà bẹ́ẹ̀ jọ náà yẹ.
God bless you. Bóyá nu orí platform ni bọ̀bọ̀ tó gbé lọ jẹ dínà yẹn, bóyá orí platform ló ti wọnú inbox yẹ tó fi ń gbé jẹ dínà, ó tún ń bù mí lé lórí. Ó tún mú ọkùnrin lórí platform mi, ó tún ń bù mí lé lórí àbí? Ẹlẹ́dàá mi á dáa fún ẹ, kọfí olójú wẹ́ǹtò, onídìí bàtà, shapeless woman, oníkùngbẹ̀ngbẹ̀, ajókòólóbò.
Àmì. Oníkun àgbè.
Oníkun àgbè. Ṣe bó sọ pé mi máa tó kú mi, kí ló dé tí n tí kú? Olórí burúkú, kí ló dé tí n tí kú? Aláyé kọ ẹ ṣì wà nínú Justice for Mohbad. Èkó yín rèé, ẹ mọ ẹnu ẹlẹ́wà yẹn. Èkó ẹ rèé o, Èkó ẹ rèé o, ilẹ̀ kọfí, Èkó rẹ̀ rèé o, ilẹ̀ kọfí, Èkó ẹ rèé o. Ẹ ní ṣe justice, Èkó ẹ rèé, ẹ ṣe justice mọ́, Èkó ẹ rèé o, a ṣe justice. A máa ní mi ò gbóyìnbó, mo sì gbóyìnbó ju àwọn panelist ẹ lọ. Kí ló wí dá làgàtà?
Exactly.
Ẹ̀dọ́nà má gbàrà, àdúrà mi ti gbà. Sọ tòótọ́, má bò mí o. Àdúrà mi ti gbà, má bò mí o. Má ti torí pé ó jó lórí ẹbí. Sọ tòótọ́ o.
Láyé nìyẹn. Ẹ má wọrí.
Má bò mí, mo fẹ́ òótọ́. Òótọ́ ni ẹni tó lè tó bá ti sòótọ́ mi ní béèrè lọ̀rọ̀ lọ́wọ́ ẹ mọ́.
Mo máa ń sọ̀tọ̀, mo máa ń sọ̀tọ̀, mo máa ń sọ̀tọ̀.
Nínú èmi pẹ̀lú bí ìwọ̀nba ìwé tí mo kà, ìwọ̀nba ìwé ṣíkíní tí mo kà, ǹjẹ́ mi ò good ju àwọn panelist kan fi tó kó sórí panelist lọ? Èwo ló lè sọ English nínú wọn?
Wọn kì í fi kú oorun. Wọn lè sọ English tó yín.
Ṣé ìyá Ọ̀yọ́ ni Ìyá Ọ̀yọ́?
Ìyọ́yọ̀ tí ó lè pronounce go.
Even Comfy go lè sọ English tó yín sà.
Ẹni panelist Comfy àbí Comfy.
Even Comfy.
Kí ló kọ Olúbùnmi? Kí ló kọ Bẹ́ràbùnmi àbí kí lẹ máa ń pè Bẹ́ràbùnmi? Kí lẹ máa ń pè Jìbùnmi yẹn náà? Ìyẹn náà ò lè sọ wá ń pa ẹ́ nínú English.
Wúrà, wúrà, wúrà.
Wúrà, wúrà, wúrà.
Ẹ̀hẹ́, Wúrà Bùnmi.
Bùnmi.
Ìyá àti kí ló kọ ìtótú pé sexy wọn, sexy wọn Ìyẹn náà English mélòó ni ẹ lè sọ?
Ugly. Ugly ni ọmọ tó wọ̀wọ́. Kò lè sọ òyìnbó.
Ẹ Á dà fún yín o, á dà fún yín.
Kò lè sọ òyìnbó. Wọ́n fi ìdí pọ̀nmọ́ lọ sí UK.
Olóṣì àrẹ á dẹ̀ máa bú èmi, á ní á máa fẹ́ correct èmi.
Pọ̀nmọ́ ló gbé lọ UK tó di ugly àti.
Mummy sexy mummy sexy me.
Á fẹ́ máa
Mọ́mì wò. Mọ́mì pọ̀nmọ́.
Ladisne, dáadáa ẹ ò lè jà, dáadáa ẹ náàbúrò tó lè jà náà.
Ah, sà
Ó náwọn ọmọ ogun, sorry, I take that back.
ah Wàláì mo dá èmi kẹ̀ Èmi mo tún ká wọn lọ́wọ́ kò, èmi mo máa ń ká wọn lọ́wọ́ kò.
Ó náwọn ọmọ ogun tó lè jà náà. Tọ́ bá ní ògbóyìnbó, tọ́ bá ní ògbóyìnbó, ṣá máa ní gbogbo wa tán àyìnbá àgbóyìnbó ni?
Ẹ rí i pé wọn ò fẹ́ gbèjà mi mọ́.
Kò possible now.
Ẹ má má dáhùn, a máa ní mi ò gbóyìnbó.
Àbí àwọn tó ní masters degree wà ń bí, àwọn tó ní kinní wà ń bí.
Bóyá òyìnbó tí mo fẹ́ wọ ló bá mi ìwọ̀nba ọdún 10 tí mo fi fóyìnbó wọ ló bá mi translate, o mọ̀ pé Irish gan mi gba translator fún mi.
Ẹ àbáwa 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 sọ, are you talking to you? Àbáwa sọ education is a scam.
Àbẹ́mi lè sọ English bẹ́ẹ̀ kí n tàbọ̀ bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run jẹ́ n sọ
Eh?
Àràbù mà ní gbogbo yẹn.
Our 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 master our master degree holder.
And again,
Old school
and again, English is not my language.
Ta ló rántí orin old school yìí? Olóyè kẹ́ play fún gbogbo wọn. Good morning, sir.
Ọmọ ní Jámánì tó wà ní Jámánì tí kọfí wà, Ọmọ òyìnbó mélòó ló lè sọ English nínú Jámánì tó wà ń bẹ̀ yẹn?
Ají pé mo gbòòyìnbó.
Òyìnbó mélòó ní gbogbo bí Jámánì ṣe tóbi tó, èèyàn mélòó ló lè sọ English nínú wọn? Èèyàn population mélòó ló lè sọ English nínú àwọn German níbi tó ń wà? Ṣọ́ ń sọ English níbi tó wà yẹn? Ìgbà tó yẹ pé ọmọ àlè ní ẹ ti ṣèdè yín nù.
Ọmọ lọ wá interpreter mẹ́fà lọ kó fún mi jọ tí mo lọ bẹ̀ lóyìnbó àti Yorùbá. Interpreter mẹ́fà lọ kó fún mi wá tí mo dé Germany.
Ẹ má má dáhùn olùsí a máa pè mí, a máa ní mi ò sọ English, mi ò gbóyìnbó, mi ò gbóyìnbó.
Mo ní mo fẹ́ kọ́ Yorùbá.
Ìwọ gbóyìnbó tó mi ni. Jẹ́ ká dálẹ̀ ká tún ṣàká bẹ̀rẹ̀ náà. Èwo ni grammar ni mi ò gbọ́, mo gbọ́ English, mi ò gbọ́ grammar. Sórí pé grammar yàtọ̀ sí English. Ṣé mo correct, Làgàtà? Am I correct? Torí ẹ̀yin lẹ kàwé, ẹ̀yin lọmọ tó
Very, very.
Yeah, she is correct. You are very correct.
Grammar yàtọ̀ sí English. Mo gbọ́ English, mi ò gbọ́ grammar English.
Àbí
Mi ò gbọ́ grammar English. But mo gbọ́ English, I can speak, I can explain, I can write my name, I can spell my name, I can do anything I like with my name. You know what I'm saying? I can even speak my accent.
Ifá Latifu, Ifá Latifu, ẹ má pa wá nà.
Who do you think you are? Who do you think you are, idiot?
Ifá Latifu.
Bombo Cleano. Bombo Cleano.
Bọ́ǹgà clam.
Ẹ fi charlatan sí.
Àwọn charlatan. Kí ni wọ́n tún pè mí fún? Ṣe tí ẹ tẹ́ bá nígbà tí gbogbo yín wá rí pé ẹnìkan give testimony sí ẹ wá fẹ́ pa mí kí wá lọ máa wọ́pọ̀ fún yín
Bọ́lá Láti. Wọ́n ní wọ́n ní English grammar versus English language. K-Crown.
Hello.
Mo ti tẹ̀lé sí sábà tó ń ṣe ẹ̀ kì í gbé inú ètò ẹ̀ ti máa ń gbé kọ̀.
Mi ń gbọ́.
Mo ti send àwọn fọ́tò àti fídíò mi sí.
Ẹ̀hẹ́n, oní mi kì í gbé call.
Send fídíò àti fọ́tò mi. Ẹ kì í gbé kọ̀ lẹ́yìn ètò. Nínú ètò mi, wọ́n ti máa ń rí yín pé kí ló ń ṣẹlẹ̀ gangan. Lẹ́yìn ètò. Adẹ́gbọ́ ọkọ náà.
So ṣó ló máa ń pè mí lẹ́yìn ètò ni?
Mo máa ń pè yín lẹ́yìn ètò náà. Ẹ lọ́wọ́ ti tí ọ̀bọ̀ látọdún yẹn lọ́rùn. Ẹ lọ́wọ́.
Màá ó yà máa kọ́ bọ́n ṣe ń gbé call lẹ́yìn ètò. Mi mọ̀ mo ṣe bí yín ojú ètò èmi Èmi ṣe bí o fẹ́ contribute sí pé o mọ̀ pé mo ti kúrò online ni.
Ẹ kì í gbé kọ̀.
Èmi rò pé o mọ̀ pé mo ti kúrò online, pé bóyá o fẹ́ contribute. Ṣé wàá wá sí màá ṣe show níjọ́ Sunday, màá ṣe single connect níjọ́ Sunday. Ṣé o fẹ́ wá síta?
Ìfẹ́ wá ta làgàtà fi ṣe èyí, làgàtà máa fi ṣe èyí.
Làgàtà, Làgàtà ń gbọ́, wọn ló máa fa wọn ṣe, ó máa fi àwọn customer mi ṣe yẹ̀yẹ́. Làgàtà ò lè fi ẹ́ ṣe yẹ̀yẹ́, má dá lóhùn.
Ẹ bá mi wọ́kọ̀ lẹ́yìn, ẹ bá mi wọ́kọ̀ lẹ́yìn, fọ́tò mi nìyẹn.
Ṣó ò sì lè bímọ?
Wàá bó ṣe lè bímọ tẹ́lẹ̀ yẹn bá ti mọ̀ pé ó máa kí ọmọ òun tí kò ní dá bùkátà.
Ọmọ mélòó ló ti nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀?
Mo ti ná ọmọ mẹ́ta.
Ló ṣe lè bí méjì sí?
Yes na, mo ṣe lè bímọ sí.
Àwọn ti sinẹ́ méjì lọ́run lọ́mọ mẹ́ta.
How old làwọn ọmọ yẹn?
Bàbá Mohbad láàkì ọmọ wẹ́wẹ́.
Ìyẹn pọ̀.
First born is 18 years.
Five. Yes.
Second born?
11 years. Second born 14 years.
Third?
Last born 11 years.
11.
11 years.
Wọ́n ti lè dá dúró sílẹ̀ Nílùú òyìnbó.
Dáàdi wọn kọ́?
No, 13 ni o.
Ok, tiẹ̀ sì better. O ní good excuse, o ní good excuse, o ní good excuse. Lọ send fọ́tò ibi tó ti ya, tó ti make up rárá. Mi ì fẹ́ fọ́tò make up, fọ́tò tí ò make up rárá, fọ́tò tó make up rárá ni kò lọ send sí mi, tó make up.
Natural beauty.
Mi ò make up bí mo ṣe wà, ọ̀dà ayé kí n gbé sí fídíò kẹwò.
Má gbé sí fídíò, má gbé sí fídíò, mo ì fẹ́ fídíò. Nǹkan tí ì ṣe ní gbé call ẹni yẹn o, má gbé sí fídíò.
Ok. Bí mo ṣe rí náà nìyẹn, mi ò.
Ṣé natural ni pupa tó pupa yàbò ń lo cream?
Ló wà mo fi ní kí n gbé sí fídíò kẹwò mi.
No, dáhùn kan tí mo bí ẹ màá kọ̀ tiẹ̀ ò, wo ni kò gbé wo ń tẹ́tì mi pẹ̀lú fídíò. Ṣebí natural pupa ẹni, kì í pé bóyá o lo cream.
No, mi ò lo cream, mi ò lo cream. Ẹ kì í send page mi sí kẹ́tọ́ lọ wo page mi náà yára bí mo ṣe rí bẹ́ẹ̀ náà.
Ó dẹ̀ fine náà. So what are you doing for living?
Ó pọ̀ fún ìyá Waris. Ó pọ̀ ńlẹ̀.
What are you? Wọ́n ń gbọ́ ẹ o, everybody ń gbọ́ ẹ o.
Mi ò sí Nàìjíríà, mi ò sí Nàìjíríà.
Mo mọ̀. Ṣó fẹ́ lọlé ní ẹ̀ lè lọ́kọ lórí fóònù àkọlé mi ò lè sòyàn pọ̀ bẹ́ẹ̀ yẹn. Sórí irú eléyìí tí mo so pọ̀ ń sìn, torí pé ó jẹ́ island to island, ó easy fún mi nínú island to island. Mo sáré connect wọn, mo jó wọn pọ̀ báyìí lẹ́sẹ̀kẹsẹ̀ ni, lẹ́sẹ̀kẹsẹ̀. Mo máa ń fẹ́ kẹ́ ẹ wà lẹ́gbẹ̀ẹ́ ara irú ibi tó bá wà, type ibi tó wà, má dàá kọ ẹ o, type ẹ̀, type ibi tó wà, type ibi tó wà, má sọ o.
Ọ̀dà láti ẹ̀dá wọ́n gbé wọn pọ̀.
Bá rí ọkọ lẹ́yìn.
Ẹ
Bá rí ọkọ lẹ́yìn.
Ẹ.
Màmá lọ lé, kò sí nǹkan tí mo rò.
Ókè, tó bá ti ní ọkọ lù wá, máa bọ̀ nílé.
Bẹ́ẹ̀ni, ibi tí mo wà ní sẹ́lẹ̀ sí.
Ìlú ló wọn, owó wà lọ́wọ́ ẹ̀, wọ́n ti wà ókè bẹ́ẹ̀. Ó mọ tó ṣẹlẹ̀, pè mí lẹ́yìn ètò, màá gba aago ń sìn, pè mí lẹ́yìn ètò.
Ok, ibi gan wà nísàlẹ̀, mo wà nísàlẹ̀ ìgbé ẹ̀yìn náà.
Ó máa ń ṣèké ni, ó máa ń ṣèké ni. Ó kì í mi ń rí comment ẹ. Tó bá yá wa máa ẹ̀yin lẹ máa ń fẹ́ benefit mi, ẹ̀ ní contribute fún mi, ẹ̀ kàn fẹ́ benefit ó. Ìjọ ò ń comment, ó kì í gòkè, ó kàn ń follow mi ni.
Ṣé kí n ṣe àyè ìsàlẹ̀ kẹwò? Ṣé kí n ṣe àyè ìsàlẹ̀ kẹwò?
Ọ̀ya, ṣé àyè nísàlẹ̀.
Ẹ Comment kárí comment yín.
Ọ̀ya, comment kí n wò.
Àwọn ti padà dé.
Má comment, wọ́n máa wọnú inbox ẹ o. Wọ́n máa wọnú inbox ẹ, má comment o. Wọ́n á ti mọ̀ pé wọ́n mò ń bá sọ̀rọ̀ o.
Nígbà tèmi màá mo ti dé.
Tó bá lọ comment lásán, ó ti go viral nìyẹn later.
Can you hold it when I'm coming back?
Mo ti comment, mo ti comment ìsàlẹ̀, mo ti comment ìsàlẹ̀, mo ti ṣe àyè.
Ẹ̀ẹ̀kan kún lọ wọnú inbox, wàhálà tiẹ̀ nìyẹn. Debra for L
Mi ò ṣe Gabriel.
Táwa nìyẹn.
Mi ò kí ń ṣe Gabriel o.
Ibo ni comment wà?
Láti sinú àwa ti rí ìsàlẹ̀, èèyàn méjì ló ṣe. Láti má la òde má kó síta.
Ok, mo ti rí ẹ, mo ti rí ẹ.
Má kó síta fún ọjọ́ 8.
Mo ti rí ẹ, ẹwà ẹwà ọlá.
Ah, Láti sinú ẹ ti kó síta fún ọjọ́ 8.
Ẹ mo ti ní kó má comment, òun náà lọ comment, so kán lè mọ̀ pé òun náà mo ṣe dáko ẹ. Ẹwà ọlá.
Ẹ wá Ẹ wá ohun táwọn yìí fi ṣèbàdí o.
Ẹwà ọlá, ẹbò. Ẹbò. So tó bá ti wọ, ó máa tó máa ṣe fún mi. Anybody tó bá ti wọnú inbox yẹ, má bá wọn jà o, má bá wọn jà o. Kàn sọ fún mi wípé ẹni báyìí, kí n lọ wo page báyìí, page ẹ, send ẹ sí mi. Mi ò dẹ̀, èmi náà dẹ̀ ní bá a jà, a lè bá yàn jà. So tó bá yẹ pé ẹni tó wà òkè ẹ̀hẹ́, màá sọ fún un, màá so yín papọ̀, mo sì lè so yín papọ̀ bẹ́ẹ̀ náà. Ó ti yí ẹ, ó ti yí ẹ. Tó bá ti wọnú inbox ẹ, má bú wọn, má bá wọn jà, bá wọn sọ̀rọ̀. Ó ti yẹ. Tó bá ti bá wọn
Kí wo mi kí wo inbox náà ni.
Ẹ̀hẹ́n, máa try kó máa wo inbox
Wọ́n pupa ròdòròdò ní náà láti. Àwọn pupa ròdòròdò ní.
Ó ti yẹ.
Wọ́n ti wọ́n ti ń polówó ẹ̀.
Ìyá Waris.
Bọ́dà láti báwo rẹ̀ dẹ̀ ṣe fẹ́ sọ̀rọ̀ tèmi sínsìn? Ó ti bí mẹ́sàn-án, mo fẹ́ bí méjì, ah, mo ti bí nine, mo fẹ́ bí mẹ́ta mọ́ kí n round it up one dozen.
Ó máa dá wàhálà lẹ̀ o, ọ̀rọ̀ ọmọ.
Ọ̀yà, báwo lẹ ṣe fẹ́ sọ̀rọ̀ tèmi?
Má mú mi ṣeré, ẹ má mú mi ò ṣeré ń bíbá ẹ o.
Bọ́dà láti ẹ rò pé mò ń ṣeré.
No, lọ bá lẹ́gẹ́.
Responsible man.
FIFA FIFA.
Ẹsẹ̀ gbọ́, ẹ káàárọ̀.
Ṣàkúṣe takuntakun tó ń ṣe.
Mo kí gbogbo lé.
Sórí ó sì kú sórí, ó ní àwọn nǹkan tí màá sọ fún ẹ lórí music ẹ. Your music production is good, ó ti yẹ.
Ok, ẹ̀gbọ́n.
But lọ ṣe orí pé mi náà àwọn fans mi ló ń set me up ń sìn pé kémi náà lọ ṣe Audiomack mi ìyẹn mo ṣe lè wọn náà nídìí ó ní good lyrics gbogbo orin ẹ. Mo tún rí orin tó ṣe fún Very Dark Man, I was like, "Wow, kí ló tó send yẹn sí mi? Send your music to me, màá máa bẹ post yẹ."
No. Ẹ̀gbọ́n, Mo chat, mo pè é nànà ẹ̀ sí online now.
Ti yẹ.
Mo pè é náà.
Kì í ṣe nánà, lánàá wà ní lánàá. Sọ pé lánàá, mo pè é lánàá.
Lánàá. Lánàá mo pè é kọ́ ẹ̀ sí online. So mo I don't know, yesterday I tried to reach you but you no dey online.
I was online lánàá now, I was online.
No, like WhatsApp, because that yesterday I dey very very, I go to somewhere, so that yesterday I dey very very busy.
Ṣé ẹni tó ṣòun ló ṣe orin our president, our president be this o?
No, orin tó ṣe fún wa, ó dá, ó máàkì ẹnu ẹ, ó kọ ó fèrè ẹnu ẹ, orin tó ṣe fún wa, ó tí gbọ́.